Gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá nni tó jẹ́ ọmọ Nupe, èèyàn ní ìpínlẹ̀ Niger, Ibrahim Chatta là ń sọ nípa ẹ̀. Ó mà ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn burúkú tí wọ́n máa fi ń kàn án àti awuyewuye tí wọ́n ti ń gbé kiri nípa ẹ̀ tipẹ́ pé kò pọ́n àwọn obìnrin lé àti pé ìlùkulù ló máa ń lu obìnrin. Kódà wọ́n ní ìlùkulù ló lu ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà Ọláyínká Solomon yẹn lásìkò tí wọ́n jọ ń gbé gẹ́gẹ́ bí tọkọtaya. Ẹ rántí pé ọkọ àtìyàwó ní Ọláyínká Solomon àti Ibrahim Chatta. Bẹ́ẹ̀ ni ọmọ kan wà láàrin wọn, ìyún Abdulmalik Chatta, tó sì jẹ́ pé ọmọ yìí náà ni ọmọ tó dàgbà jù nínú àwọn ọmọ tí Ibrahim Chatta tó bí tó wà láyé dásìkò yìí. Lẹ́yìn ìgbà náà ni Ibrahim Chatta ó tó padà fẹ́ ọmọ gómìnà kan, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n tó jẹ́ wípé awuyewuye táwọn èèyàn ń gbé kiri nípa Ibrahim Chatta ni pé lásìkò tóun àti Ọláyínká Solomon tí wọ́n jọ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọláya, níṣe ló máa ń lu obìnrin náà ní ìlùkulù, tó sì jẹ́ pé láti ìgbà náà iná ti máa ń fi tí ò dáa ròyìn Ibrahim Chatta wípé kò bọ̀wọ̀ fáwọn obìnrin, ìlùkulù ló sì tún máa ń lu àwọn ìyàwó ẹ̀. Látìgbà tó ti ń gbé awuyewuye kiri, Ibrahim Chatta tó ṣẹ̀ṣẹ̀ gba oríṣiríṣi àmì ẹ̀yẹ ìyún àwọ́ọ̀dù ní àárín ọ̀sẹ̀ bíi mẹ́ta léra wọn, ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kàn ní lásìkò tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún ìyún gbajúgbajà òṣèré akẹgbẹ́ ní Bíọ́lá Báyọ̀ tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún ẹni Ibrahim Chatta ló máa jẹ́ kó di mọ̀ pé láti ìgbà tí wọ́n ti ń gbé ìròyìn burúkú náà kiri nípa òun, òun kàn mọ̀ọ́mọ̀ dákẹ́ ni, òun sì kọ̀ láti sọ̀rọ̀. Ṣùgbọ́n Ibrahim Chatta jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ ọ̀rọ̀ rárá nínú ìròyìn náà pé òun máa ń lu obìnrin. Ó lẹ́ni tó bọ̀wọ̀ fáwọn obìnrin, tó máa ń pọ́n obìnrin lé lòun, òun kì í sì yẹ̀yẹ́ obìnrin tàbí fi àléébù kàn wọ́n. Ǹjẹ́ kí ló wá dé tán gbé ìròyìn kiri pé ó lu Ọláyínká Solomon? Ibrahim Chatta ní òun lérò pé ibi tí ìròyìn náà ti wá ní àsìkò kan tó ti pẹ́ púpọ̀ tí oníròyìn iléeṣẹ́ Encomium Magazine kan ní ìgbà náà tó wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún òun, tó bi òun léèrè wípé ṣé obìnrin ló ti lu òun rí, tó sì ní òun jẹ́ kó di mọ̀ pé obìnrin kan ó gbá òun létí tóun náà gbá tòun padà. Ó ní òun lérò pé ọ̀rọ̀ tóun ti sọ tó ti pẹ́ púpọ̀ náà ni làwọn èèyàn wá ń gbé tán rò pé òun máa ń lu obìnrin. Ó lélẹ́yìí ni wọ́n lọ lọ́pọ̀ mọ́ Ọláyínká Solomon lọ́rùn lásìkò táwọn fẹ́ra wọn pé òun máa ń lù ú, ṣùgbọ́n tó ní bí àsìkò yìí àti ìgbà tóun àti Ọláyínká Solomon fẹ́ ara wọn, òun kò gbé ọwọ́ sókè lórí, òun kò sì lu ìyàwó nǹkan kan rí láti ọjọ́ tí òun ti ń fẹ́ ìyàwó. Bákan náà, Ibrahim Chatta jẹ́ kó di mọ̀ pé ìyá ọmọ òun ní Ọláyínká Solomon, kò sí ìjà láàrin ara wọn, kódà ó lọ́rẹ̀ẹ́ sí làwọn dàsìkò yìí, àti pé lásìkò tó ṣe ọjọ́ òbí gan, òun sì kíkú ayẹyẹ ọjọ́ òbí ẹ̀ tí kìí ṣe pé bóyá ọ̀tá ẹni àwọn.